Pásítọ̀ Ọlọ́runkọ̀yà dèrò àtìmọ́lé ọlọ́pàá, Jésùfẹ́rànmi ló jí gbé. Ó hàn gbangba pé lóòótọ́ ni Jésù fẹ́ràn ọmọbìnrin kan tó ń jẹ́ Jésùfẹ́rànmi pẹ̀lú bí orí ṣe kó o yọ nínú ìgbèkùn àwọn ajínigbé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí. Orúkọ ro Jésùfẹ́rànmi, ṣùgbọ́n kò jọ pé bẹ́ẹ̀ lórúkọ yóò ro Pásítọ̀ Ọlọ́runkọ̀yà Akínọlá Kọ́láwọlé, ọ̀kan nínú àwọn tó jí ọmọbìnrin yìí gbé, pẹ̀lú bí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe tẹ ọkùnrin náà tí kọmíṣánná ọlọ́pàá Adébọ̀wálé Williams ti lérí pé dandan ni kó jìyà tó tọ́ sí i lábẹ́ òfin. Bọ́lọ́run yóò bá tilẹ̀ kọ̀yà fún Ọlọ́runkọ̀yà lórí ìṣẹ̀lẹ̀ yìí, kò jọ pé ìkọ̀yà ọ̀hún yóò yá kíákíá, nítorí láti bí ọjọ́ 5 ni wọ́n ti sọ pásítọ̀ yìí ṣaháàmọ́ àwọn agbófinró lẹ́lẹ́yẹlé ńbàdàn, bóyá ló sì lè jáde níbẹ̀ títí tílé-ẹjọ́ yóò fi ṣèdájọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí alūkkóró fúnléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ SP Adéwálé Òṣìfẹ̀sọ ṣe fìdí ẹ̀ múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2022 yìí lòjíṣẹ́ Olúwa ẹni ọdún 29 ọ̀hún hùwà ọ̀daràn náà. Ó ṣàlàyé pé ládùúgbò Ọjọ́ọ̀ nìbàdàn lárúfin yìí pẹ̀lú àwọn akẹgbẹ́ ẹ̀ nídìí ìwà ọ̀daràn ti jí ọmọ ọlọ́mọ gbé, tó sì pe ẹ̀gbọ́n ẹ̀ tó wà nílùú òyìnbó pé kó fi mílíọ̀nù 6 náírà ránṣẹ́ sóun bí kò bá fẹ́ kóun yìnbọn pa àbúrò ẹ̀ tó wà lákàtà àwọn dànù. Ọ̀gbẹ́ni Akínwọlé tó jẹ́ bàbá ọmọ náà ló lọ síléeṣẹ́ ọlọ́pàá tó sì lọ́ọ́ fìṣẹ̀lẹ̀ ọ̀hún táwọn agbófinró létí. Lójú ẹsẹ̀ sì làwọn ọlọ́pàá tó ń gbógun tìṣẹ̀lẹ̀ ìjínigbé fọ́n dà sígboro láti dóòlà ẹ̀mí ọmọdébìnrin náà. Aláròye gbọ́ pé ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun làwọn Ọlọ́runkọ̀yà gbé Jésùfẹ́rànmi pamọ́ sí. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 3 oṣù kejìlá ọdún tá a wà yìí làwọn agbófinró ya lù wọ́n níbùbá wọn, tí wọ́n yọ ọmọbìnrin náà nínú ìdè tí wọ́n fi sí níbẹ̀, tí wọ́n sì mú èyí tó ń jẹ́ Ọlọ́runkọ̀yà nínú àwọn afurasí ọ̀daràn ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé àwọn yòókù fẹsẹ̀ fẹ́ ẹ. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí, inú àtìmọ́lé àwọn ọlọ́pàá tó ń gbógun tìṣẹ̀lẹ̀ ìjínigbé Anti-Kidnapping Squad ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọkùnrin ayédèrú pásítọ̀ náà wà nígbà tí ìwádìí àwọn ọlọ́pàá lórí ìṣẹ̀lẹ̀ yìí àti akitiyan wọn láti fìyà jẹ Ọlọ́runkọ̀yà ṣì ń tẹ̀síwájú. Àjàó Ọláwálé ló ṣàkójọpọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.